Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ.
Èmi náà ní kí n gbìyànjú nínú ayé gẹ́gẹ́ bí ọmọkùnrin ni o, kí n ṣe ohun tí àwọn ẹgbẹ́ mi ń ṣe, kémi náà làkàkà, kí n tiraka, kí n lè ní ohun tí àwọn ẹgbẹ́ mi ní. Ṣùgbọ́n mi ò mọ̀ pé ọ̀nà tí wọ́n á gbà yọ sí mi lélẹ̀. Mi ò mọ̀ pé bí gbogbo ẹ̀ á ṣe yọrí sí lélẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Bẹ́bẹ́ ń lọ by Dami. Orúkọ tèmi ni Dami. Èmi lólótú ètò yìí. Èmi kọ́ ni mo ní story ìkan náà àwọn followers mi lónìí. Olúmídé ni orúkọ mi. Ìlú Èkó ni a bí mi sí. Mo wá láti ìdílé tí wọ́n ti bí ọmọ márùn-ún. Mo ní ẹ̀gbọ́n ọkùnrin méjì síwájú, èmi ni ẹlẹ́kẹta. Mo ní àbúrò obìnrin méjì sẹ́yìn, tá jẹ́ five in number. Nínú àwọn ọmọ òbí mi, èmi lọ́lọ́run kọ́kọ́ ṣàánú fún, tó kọ́kọ́ gbé lọ́wọ́ sókè. Mo travel out kúrò ní Nàìjíríà ní year 2009. Bí mo ṣe dé ìlú òyìnbó, Ọlọ́run ṣàánú mi, mo tètè ríṣẹ́. Mo ń ṣiṣẹ́ gan-an, mo ń ṣiṣẹ́ gan-an. Kán sọ pé ọmọkùnrin ń ṣiṣẹ́, èmi gan mọ̀ pé mò ń ṣiṣẹ́. Tí mo bá ti ń parí shift kan báyìí ni màá tún máa mú mi, torí mo mọ irú ilé tí mo ti jáde. Èmi náà tiraka kí n má lọ dénú nílùú, kí n má lọ sọ̀rọ̀ àmì di nǹkan mi. Iṣẹ́ yẹn ni mo ṣàkọjú sí. Ní gbogbo ọ̀nà ni mo fi ń ṣiṣẹ́. Bí mo ṣe wá di ẹni tó lè fowó ránṣẹ́ sílé nìyẹn láti ìlú òyìnbó. Níwọ̀nba tí mo ní ni mo fi ránṣẹ́. Mo tọ́jú ìyá mi, mo tọ́jú bàbá mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi níbi típá mi mọ̀. Bó ṣe wá di bí 2 years after, Ọlọ́run wá ṣe ìyanu, iṣẹ́ mi yẹn wá multiply. Mo wá rí owó dáadáa. Bẹ́ẹ̀ mi náà ṣe ní kí n bá wọn gbìyànjú nìyẹn pé, ah, kí n máa ṣiṣẹ́ ṣiṣẹ́, kó Olúwa ẹ̀ má ní kankan tó lè tọ́ka sí, pé kí n máa fowó ránṣẹ́ sílé díẹ̀díẹ̀, kán bá mi wálẹ̀, kémi náà wá nǹkan kan ṣe sórí ẹ̀, pé ilé làbọ̀ sinmi oko. Tólúwa ẹ̀ bá lọ lọ lọ, ilé náà lá padà sí. Kò yẹ kí n wà lọ́hùn yẹn kí n máa ṣiṣẹ́, kí Olúwa ẹ̀ má lè ní àfẹ̀yìntì ńgbà tó bá dé. Mo á ṣàlàyé fún ẹ̀gbọ́n mi, ìyẹn first born wa, pé kán bá mi wálẹ̀ sí area Alágbàdo, pé mo need ilẹ̀. Àwọn náà carry second born wọn along. After bí a month tí mo ti explain fáwọn brothers mi pé mo need ilẹ̀, wọ́n wá pè mí pé àwọn ti rí ilẹ̀ kan o. Wọ́n júwe ibi tó wà, pé kí n send owó ẹ̀, pé iye báyìí ni. Mo agree lóòótọ́. Mo send owó yẹn sí wọn. Ìgbà tí mo send owó yẹn sí wọn ni mo ṣẹ̀ wá carry mother wa along, torí mi sọ fún mother wa tẹ́lẹ̀. Ẹnu àwọn ẹ̀gbọ́n mi yẹn nìkan ni mo sọ fún. Wọ́n ṣe ralẹ̀ nìyẹn. Wọ́n pè mí pé àwọn ti lọ ralẹ̀ yẹn o, full plot. Ah, wọ́n láàrin ìgboro ló wà, pé ó máa request pé kí n tètè develop ẹ̀, pé torí irú ilẹ̀ bẹ́ẹ̀ yẹn kò yẹ kó wà lásán. Mo ní kò sí problem. Díẹ̀díẹ̀, mo wá send owó sílé pé kán máa bá mi fi develop ilẹ̀ yẹn. Mo wá ṣàkíyèsí pé tí bá send 300, bí 150 làwọn ẹ̀gbọ́n mi ń lò sí site yẹn. Àwọn náà pocket 150. Mi tiẹ̀ jẹ́ kó bí mi nú. Mo wò pé àwọn náà ń jẹ lára àbúrò wọn ni, pé kò ní mí nì. Mo ti explain fún wọn pé story building ni mo fẹ́ kọ́, two story building, pé tí bá ti dé sí Nàìjíríà, èmi á máa dé sókè anything, bóyá wọ́n á fi ìsàlẹ̀ rent ní or anyhow, but òkè yẹn o, kán ṣàyọ̀ǹda ẹ̀ fún èmi. Wọ́n ní kò sí problem. Wọ́n ṣà ń ṣiṣẹ́ ilé yẹn lọ. Bó ṣe dé ibi lintel, bí ilé yẹn ṣe dé lintel, wọ́n ṣàlàyé fún mi pé ó ti dé lintel o, pé kí iṣẹ́ ibẹ̀ yẹn má dúró. Wọ́n lọ ṣe quotation iye tó máa kan lé yẹn, pé kí n send ẹ̀. Wọ́n á sọ fún wọn pé kán má worry, pé kán má jẹ́ kí n send ẹ̀, pé in the next 4 months pé mo fẹ́ wálé, pé tí n bá dé, màá lè lọ wò ó, màá wo ibi tán bá ṣẹ́ dé. Wọ́n ní okay. Mi wá padà send owó sí wọn lórí iṣẹ́, but mo send owó sí wọn fún upkeep wọn, pé bóyá owó oúnjẹ, nǹkan kan mo fún wọn nìyẹn. But owó iṣẹ́ yẹn, mo wá stop ẹ̀, pé tí bá dé, a máa continue. Ìgbà tó tó time tí mo sọ lóòótọ́, mo dé sí Nàìjíríà. Bí mo ṣe dé sí Nàìjíríà, wọ́n wá pàdé mi.
Mi ì lọ site yẹn direct. Mo lò bí a week kí n tó lọ site, kí n tó sọ pé kán mú mi lọ bẹ̀, pé mo fẹ́ wo ibi tí wọ́n bá ṣẹ́ dé. So ó wá di ọjọ́ tá fẹ́ lọ site, mo wá pè wọ́n pé kán wá mú mi lọ site yẹn ò, kí n lè lọ wo bẹ̀. Àbúrọ́dà mi wá sọ fún mi pé àwọn ń lọ ibìkan lénìí, pé wọn ò lè ráyè. Wọ́n á sọ fún wọn pé second born wa náà ńkọ́, pé ṣáwọn ò lè mú mi lọ ni? Ẹni yẹn náà ní àwọn ní emergency meeting kan, pé a máa lọ later. Mo ní okay, kò sí problem. Ó di after bí 2 days kan tó wá pé okay o, ká wá lọ site yẹn o. Bá ṣe wọ mọ́tò nìyẹn, a gbéra, ó di site. Ìgbà tí màá débẹ̀, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Ó dùn mí gan. Abẹ́ live wire wọ́n kọ́lé sí. Wọ́n sọ fún wọn pé, "Ah, brother mi, ah, kíní dùn mí gan o, pé báwo lẹ ṣe máa lọ ralẹ̀ sí abẹ́ live wire? Ṣé ẹ mọ̀ pé anytime níjọba lè ṣe kan tó wù wọ́n lórí ibẹ̀ yẹn ni?" Wọ́n ní kí n kúrò lórí yẹn, pé ṣebí mo ráwọn ilé tó wà ń bí, ṣé àwọn èèyàn ò rò dáadáa ni? Pé ṣé ní ni ìjọba fẹ́ ṣe kinní kan ni? Pé ńgbà tí ìṣe pé inú igbó ló wà, oríṣiríṣi èèyàn ló ń gbé bẹ́ẹ̀, àárín ìgboro lélẹ̀, kò sí nǹkan tí ìjọba lè fi bí ṣe mọ́. Wọ́n ṣáà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi, but mi wà convince ní spirit mi, ṣùgbọ́n mi ò fẹ́ máa bá wọn ṣàgídí. Èmi náà tún wá darò bọ́n ṣe sọ lóòótọ́ pé ṣe báwọn èèyàn ló ṣáà ti ń gbé bí, shops oríṣiríṣi ló wà ń bẹ̀, pé àwọn náà ti rò dáadáa kán tó wá kọ́lé sírú bíbá yìí, pé èmi ni mo ṣáà dé last, torí everybody tó wà ní surroundings yẹn ló ti develop ilẹ̀ wọn tó ti ń gbé bẹ̀, tọ̀dọ̀ wa yẹn nìkan ló kù. Èmi mo wá mọ́kàn kúrò ńbẹ̀ pé ok, kò sí problem. Nǹkan kejì tí mo tún ṣàkíyèsí ni pé owó tí mo fún wọn, ó worth ju ilé tí mo rí yẹn, but mi ì sọ fún wọn. Mo kàn wòye sọ́kàn ni pé ṣèbọn ṣáà kọ́ mo ìrí kan dé bá. Mo ní kò sí wàhálà. Bá ṣe kúrò ní site tá a délé, wọ́n fún mi ní quotation igi, páànù, owó oríṣiríṣi, owó ọmọ onílẹ̀, pé torí àwọn ọmọ onílẹ̀ máa ń gbowó. Wọ́n ṣáà calculate everything, millions of naira ní owó tí mò ń sọ yìí tán calculate kalẹ̀. Mo wá ní okay, pé kò sí wàhálà. Ẹ̀yin èèyàn mi, ibi ní part one story wa parí sí o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow, ẹ like, ẹ comment, ẹ share, ẹ dẹ̀ bá mi drop pé part two. Ìgbà yẹn ni màá lè mọ̀ pé àwo fídíò yìí dé parí.